ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك.
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Ẹ dákẹ́ bá ń sàmí dáadáa.
Àmín.
Èmi ò ní fẹ́ sàròyé kankan. Mo mọ kọ̀sídà tí bàbá wa ìmáàmù àgbà lọ́fà, mo mọ kọ̀sídà tí wọ́n fẹ́ràn. Kódà ńgbà tèmi àti wọ́n pàdé ní tá a pàdé Mọ́kà, bá a ṣe pàdé báyìí tí wọ́n yọ lọ́kànkan, mo ní owó dé. Kọ̀sídà àwọn mo fi pàdé wọn, mo gba ìyálà ìyàwó gbogbo àwọn lárúbáwá wá pé tiwa pé àà èwo tó làwọn eléyìí dálẹ̀ ń bí. Àmọ́ tí bá ní mo dá kọ̀sídà wọn nísìnyí, ọjọ́ lọ. Mo kàn rántí násù kan tí mo gbọ́ lẹ́nu bàbá wọn níwàsí àgbáyé, èmi kọ́ mo mọ̀ ń fúnra mi. Wọ́n ní wàá máa fọ́dílù lé àríjà yìí ilà àríjà lù á wà ilà fàlà fọ́dílù lè torí bí àlà torí bí. Àwa yìí náà ti wo 50 wájú, àmọ́ àti mọ̀ọ́fà ti pẹ́, gbogbo ayé sì mọ̀ pé kọ́dà mo gbọ́nu wákà àwọn àgbàlagbà tó lọ pé wọ́n mọ̀ ní kò sí ìlú tọ́lọ́run ò ṣe fún kéwú ń bẹ lọ́rin, ìwé ń bẹ lọ́fà, bó ti yẹ pé méjèèjì láti kó pọ̀ nísìn. Àmọ́ àti mọ̀ ọ̀fà, àti mọ̀ ọ̀fà, bàbá ìmáàmù àgbà lọ́fà, wọ́n wá tó tán ẹ bá ṣe ṣéwù dáadáa.
Ṣéhù.
Ó wá dàbí ìgbà tá a tó gbọ́ ọ̀fà rí mọ́ láyé nígbà tí bàbá wa ìmáàmù dé. Àṣẹ wàmọ́ fọ́dílù lẹ̀ àrìjà ì ilá àrìjà lù á. Ọ̀fà ayé mọ̀ pé lówó tẹ́lẹ̀, àmọ́ wọn ò mọ̀ pé mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa àgbà lọ́fà ló já mọ̀ pé ìmọ̀ pọ̀ lọ́fà. Wọ́n tún wá ń bíldì gbogbo àwọn nǹkan. Ẹ wo gbogbo tó tẹ̀lé wọn náà. Àmọ́ kọjá mọ̀ lọ kí n dákọ̀ sídà náà tí bàbá fẹ́ràn. Yahuwa yamalahuwa ilahuwa yamalaila ilahuwa Allah.
Yahuwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa.
Bàbá ilahuna fil wujudi dahim ayuni alqainati qahim.
Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa.
رأيت ربي بعين قلبي فقلت لا شك أنت أنت.
Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك من الوراء صلاة يعم الكون منك سناها. والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. هجرت الخلق ترا في هواك وأيتمت العيال لكي أراك. ولو قطعتني في الحب ربا لما سكن الفؤاد إلى سواك.
تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجيا رضاك، وإن يك يا مهيمن قد عصاك ولم يسجد لمعبود سواك. إلهي عبدك العاصي أتاك
Naam.
مقرا بالذنوب وقد دعاك، فإن تغفر فأنت لذاك أهل، وإن تطرد فمن يرحم سواك. فليتك تحلو والحياة مريرة،
Walaitaka.
وليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب.
Wa bayni.
إذا صاح منك الود فلكل هين، وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
Muslihuddin.
أكرمكم الله الكريم.
Julusi.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد.
Aw. Ala hubbi.
كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد. ففي حال نومي ثم في حال يقظتي أجرد شعري ذكر طه محمد.
Ugarridu. Mo ti wí Muhammad lẹ́ẹ̀mẹ́rin. Ó wá ká mi lára pé yòǹbó ànábì.
فلا ظاهر إلا بأفضل مرسلين ولا باطن إلا بياسين محمد. لدى الله هذا العبد مختار خلقه، شهدنا وقلنا طاعة لمحمد. ألا من عصى مختاره خاب مقصدا، عصى ربنا ختم عدو محمد. سما فوق كل سبع تلبية النداء، رأى ربه بالعين عين محمد. وقال له مولاه أهلا ومرحبا بعبدي وحبي مصطفى يا محمد.
بعبدي.
رأى له موسى وقال لربه هلا دمني يا ربي في حزب أحمد.
ألا
وقال له خذ ما أتيتك شاكرا فإنك عندي لست مثل محمد، فإنك عندي لست مثل محمد. صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Tó bá ṣèmi nìwọ.
Tó bá ṣèmi nìwọ.
Ẹni kò yọ rìpítà yọ ẹ kókó ń bẹ àwa ìlú ń tiwa. Tó bá ṣe èmi nìwọ.
Tó bá ṣèmi nìwọ.
Nígbà tí mo gbọ́ orúkọ Anabi Muhammad.
Nígbà tí mo gbọ́ orúkọ Anabi Muhammad.
Ẹni tó jókòó tì mí.
Ẹni tó jókòó tì mí.
Ohun tiẹ̀ kò ní jákèjú tèmi lọ.
Ohun tiẹ̀ kò ní jákèjú tèmi lọ.
Alhamdulillahi alladhi a'tani
Yòǹbó rẹ tó. Èmi ò tí ì gbọ́ níbí.
hadha al-gulama tayyib al-ardani salla alayka Allahu ya adnani ya Mustafa ya safwata rahmani.
A kí Ọlọ́run.
A kí Ọlọ́run.
Ẹ tún lè bá mi kí ni.
Allahu Akbar.
Ìwọ tó o bá ronú kan tó dáa tọ́lọ̀ ń ṣe fún ẹ.
Tọ́lọ̀ ń ṣe fún ẹ.
Ọ ní Allahu Akbar.
Allahu Akbar.
Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ó dúpẹ́ ni.
Alhamdulillah.
Àwọn kọ́mítì ẹ dínra yín kù díẹ̀. Èèyàn díẹ̀ ní máa dú màálù kí wọ́n bá gé ọwọ́ ara yín mọ́. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sì ti dúró yẹn náà ẹ lọ jòkó. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ níbí. Gbogbo nǹkan lágbára Ọlọ́run ká níbí. Torí ọ̀ díẹ̀ lómi lójú ẹ̀sùn ẹ má sùn láìwó ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ láriwo ti bẹ̀rẹ̀.
Mo láà dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ṣé ẹ mọ̀ pé ohun tí ìjẹ́ lòmí ò dúpẹ́? Ẹ lè mọ̀.
Now.
Àrùn tí ń ṣe ẹni tí ì dúpẹ́.
Tí ń ṣe ẹni tí ì dúpẹ́.
Òun náà ni anazọrù ila man huwa fawqahu.
Allahu.
Gbogbo ẹ̀dá tí ò bá ní dúpẹ́. Ẹni tó jù lọ ni ó máa wò, kò ní wo ẹni tí ò tó.
Kò ní wo ẹni tí ò tó.
Ẹ jọ ẹ̀yin ọmọ mi tí wà ń bí, ẹ má lé wọn, ẹ má lé wọn. Àwa náà ti dó lẹ́yìn àgbórí ká tó dẹni táyé ń pé wò.
Allahu akbar la shabiha likibrihi.
Kódà àti sèǹà orí lọ́dún tí wétàǹgà ti dé tí yàlẹ́ ẹ̀kún gánà. Táwọn àpá àpàrà tó máa sá lọ bẹ́ẹ̀ ni. Àwa ń ṣènáwó kan, wọ́n sàn dọ́gbọ́n sún mi kí n lè bá wà ní ẹ̀jì ibi tí wọ́n ti ní hàn. Àwọn aṣẹ́jú sí photographer yẹn, ó wá gé mi, ó wá fọ̀ ọ̀hún wá hàn, bá dá wàhálà rẹ̀ bí i ń ṣe ní àjọ dúró ni. Wọ́n ti fetí kóra wọn létí pé aṣọ tó wọ̀ kò bá ti àmú. Ìyá ìyá mi wá bóde pé fi wọ́n lẹ̀, ọ́ ìyá fọ́tò yóò sùn ọ láyé. Ṣé náà kó wá padà wá sẹ̀ yìí.
Allahu akbar la shabiha likibrihi.
Ẹni bá yòǹbó ànábì ò ní ṣòfò.
Kullu akabiri akhada'u liquwahu.
Ẹ yòǹbó ànábì kí n gbọ́.
Kullu akabiri akhada'u liquwahu.
Àwọn ẹyẹ ní àwọn ẹyin ní dákúkọ ẹ yòǹbó ànábì kí n gbọ́.
Wa idha su'ilta man alladhi min wasfihi Kibru walam.
Ẹ lálùbáríkà. A ti wòran rí tàà náà dó tán pé ayé rẹ kàn sọ́yìn sọ́yìn.
Allah.
Ó ní máa fi wùwà tó bá ga tí wọn ò lórí lọ́wọ́.
Tó lórí lọ.
Kéèyàn tó lè ṣoríire yóò ní nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni alifikiratu fi máa mọ̀dọ́. Ronú bọ́ ti lò lọ rí tó tiẹ̀ kọjá láyè rẹ̀ ro.
Ro.
Ìwọ lọ́wọ́ ń ka mọ́tò jọ yìí níwọ̀n tó jẹ àsáfà ìmọ̀ iye ọdún.
Èèyàn ṣe di gọ́vnọ̀ yìí, ṣe di mínísítà, sẹ́nitọ̀ tí wọ́n ṣe é súntọ̀. Síbílẹ̀ ni wọ́n ti lo òkè, ayé wọn ti burú rí kó tó dà.
Allah.
Ibi tí wọ́n ti lọ mú ẹlòmíì wá pé kó wá jẹ ipò ńláńlá, abẹ́ igi ọdún kan ni wọ́n ti hè. Gbèsè tó jẹ díjọ́ díjọ́ tí wọ́n fi wá mú kò lè sán tán. Gbèsè yìí ń kókó ya alákà dọ̀nkúnnú ẹni tó ti bàjẹ́ yípo àdúgbò tó kàn unfortunate lásán, wọ́n máa ṣe bí wèrè. Èyàn ṣe ronú àná. Alágbà kò ní ronú àná.
Allah.
Ẹ jọ, ẹ bá ti pa ewo, mo ti kọ́nu ọkọ̀ sọ́nà.
Allahu akbar.
Torí èyí tí mò ń ṣe káì, àtọmọ ọdún 16 mo ti bẹ̀rẹ̀, 16 years of age ní tí ń ṣe wá sí gbangba àtàbáyì.
La shabiha likiborihi.
Àìjẹ́ ń yọ mùsùn kí òjò tóbi bí wọ́n ṣe mọ níran wọn ni. Ó yẹ kí ewu ó ti gba gbogbo ara mi náà pẹ̀lú wàhálà tí mo ṣe, àkọọ́lẹ̀ ni ò gbà.
Kullu al-akabiri.
Wàhálà tí mo fara mi sí láyé.
Akhada'u liquwahu. Kullu al-akabiri akhada'u liquwahu.
Ìwọ tó wà níbi tó dúpẹ́.
Tó dúpẹ́.
Èsì ni kọ́ mọ́ jẹ̀bi.
Allah.
Ọwọ́ alẹ́ yín agbo ọ̀nkà yọ ọkọ̀ tá a kó wá. Ìwọ òrónú tó ní táwa náà ní. Mọ́tò la kójọ ànítàn Ọlọ́run mọ nǹkan tí ń jẹ àyà tá a lè sọ bóde.
Allah.
Tí kàrámà ti bó mọ́lẹ̀ ń sì ń jẹ àníyà.
Allahu akbar.
Ìwọ tó sì lọ́ọ̀ lówó ọ̀ní. Sọ lè gbé yín kalẹ̀ ká fún ọ lówó kọ́ mọ̀ pé nǹkan ń bẹ.
La shabiha likiborihi.
Ṣé mo lè sọ̀rọ̀?
Kullu al-akabiri.
Àwọn kọ̀mìtì kan máa lọ bọ̀ mọ́, ọpọlọ mi ti fẹ́lẹ́ púpọ̀.
Akhada'u liquwahu.
Àti yóò bá anábì ti lọ lẹ́nu.
Kullu al-akabiri akhada'u liquwahu.
Ẹ jọ. Àmín àmín. Mo fẹ́ sọ tí ìjẹ́ èèyàn ó dúpẹ́ ẹ̀ sì farabalẹ̀. Ìwọ màá níjọ́ àti bẹ̀rẹ̀ àwẹ̀ sẹ̀mọ́lọ̀ ń jẹ ọ̀rẹ́ ran fi jẹ́ ẹ má dá sí ẹ filẹ̀ ẹ rí nǹkan kan fi jẹ èèyàn kó ní sẹ̀mọ́ tó níyàn kò sí tí ò ní àmọ́ lọ́n gba ẹnu tí ó fi jẹ. Pé oúnjẹ kúnlé rẹ o, ó fẹ́ lè pààyàn jẹ́ bí olówó dé. Tẹ́ bá gbé ìwà ní kò lọ. Omi ni wọ́n máa fà sí la kò sí gbọ́dọ̀ jẹun lóṣù kan. Àbí kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n elevate ẹ̀bí ẹran báyìí. Ẹ gbọ́dọ̀ mìíràn tá a mọ̀ra ẹ kú ni o. Yóò gan báyìí.
Yóò wá gan.
Lórí fóòmù ní hà kan. Jíìpù tó sì wà ń ta tẹ́ ń pọ́lọ̀ ń jẹ́ ra ru rẹ̀ yìí, òun ló gbé wá o. Ṣé ibẹ̀ náà kó pààrọ̀ ẹ̀ ń ti ń ṣe kó sẹ́yìn. Kò sí ẹni tí ò ní tó daṣọ bò mọ́lẹ̀.
Allah.
Òsì kan hàn ni ká má lówó kan hàn ni àgbákò tó ju òsì lọ ń bẹ. Bàbá yìí bẹ́ẹ̀ sì ń lọ ẹ̀ ń padà bẹ́ẹ̀ mọ́. Last warning.
Allahu akbar.
Tẹ́mi bá ń ṣe wáàsí, ń mọ̀ coordinate, ń mọ̀ officiate, ń mọ̀ moderate.
La shabiha likiborihi.
Ẹni bá yùn bá ànábì òní ṣòfò.
Kullu akabiri akhada'u liquwahu.
Nǹkan kejì tí ìjẹ́ kéèyàn ó dúpẹ́ suktul makidur. Kọ́ máa bínú àkọọ́lẹ̀ alákọọ́lẹ̀ kò ní jọ́ di pọ́lọ́ ń kẹwọ̀ náà. Ọ wà sáré eléré tó fi kú ọ ní bàmọ́. Ọjọ́ yọnu sí tọ́lọ̀ ń fún ọ.
Yọnu sí tiẹ̀ náà.
Ìwọ náà kú ń gun ọkọ̀, wọ́n bá tiẹ̀ máa tì í, Ọlọ́run sá kẹ́ ọ. Gbogbo ẹ̀dá tí ìbá ti yọnu sí àkọọ́lẹ̀. Naam.
Allahu akbar.
لا شبيه لكبره كل الأكابر أخدعوا لقواه.
Mi ò fẹ́ kí ẹ máa lé àwọn èèyàn.
Bàbá ní ẹ má lé àwọn èèyàn.
Ṣé gbọ́? Ẹ gbọ́, ẹ gbọ́, kọ́mítì káì, ẹ má jágbe mọ́ yàn. Ẹ̀yin tẹ́ ẹ pèrò tí ẹ ń dà lẹ̀ mọ́ yìí, èèyàn kó pèrè tó tẹ́.
Tí ò ríyàn dá lóhùn.
Ẹ má jẹ́ ó dẹ̀bi kí wọ́n wà. Ṣùgbọ́n lómi ètò àga tí ò rẹ́ni jòkó lé. Ẹ fi wọ́n sílẹ̀, dákun o. Èèyàn sọ̀rọ̀ orí fín. Ojú agbo tí wọ́n wà ilẹ̀ ti dá yàn mọ̀. Ẹlòmíì tó bá délé rẹ̀ wọ́n ń wárí fò náà ni. Ẹ mọ̀ yàn lójú agbo ni.
الله أكبر لا شبيه لكبره.
Mo ń travel bọ̀ níjọ́ ni, bí n sì ń lọ ọ̀nà Èkó ni. Mo wá gbé bọ́ọ̀sì kan, ń gbọ́kọ̀ mi ní ńlá kankan. Mo fẹ́ mọ̀ rírí ayé díẹ̀. Torí mo kódà bọ́ọ̀sì kan mo gbé lọ sí Burkina Faso rí, ní Bobo, ní Ouagadougou. Mo gbé bọ́ọ̀sì lọ látọ̀fà tí n gun pléènì. Abápàdé yẹn sẹ́yìn pé àwọn ń ka kí sí ìjòkó jẹ́. Ló bá dá bọ́ọ̀sì mi dúró, mo ní àá kí ló dé jẹ́ máa lọ. Ó ní bó ń lọ ṣe wá sí àti dóde mi lójú agbo. Ó ní ọkọ̀ ibà kan, mo ní èmi identity ara mi, ọ̀rọ̀ jù mí ní kí n problem rẹ. Bí mo fẹ́ sá lọ, ní bá sá ń la gidi, okùn ń gùn, okùn, okùn. Bá mú fóònù, mo kàn pé gómìnà state yẹn ni. Mo ní bá ń pọ̀ gá àwọn tó kó sọ́nà yìí. Kò wá mọ̀ ń pa, níjọ́ tí ìyá rẹ̀ gbé wá kú, èmi sì ní ṣe wá sí. Òun náà ló tún wá wà lẹ́nu ọ̀nà. Mo ní ẹ̀ wáyé dà nísìn. Sọ̀rọ̀ ojú, ah! Ó ní ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ máa kọjá lọ. Bẹ́ẹ̀ lójú agbo yìí rí o. Ẹ tẹ́lòmíì pé wá sí ló wá gbọ́.
لا شبيه لكبره كل الأكابر.
Ẹni bá yùnbọn ànábì òní sọ̀fọ̀.
أدعو لقواه.
Ẹ yùnbọn rẹ̀ dáadáa.
كل الأكابر.
Ẹ yùnbọn rẹ̀ dáadáa.
أدعو لقواه.
Mo kí bàbá wa Emir.
Sheikh.
Okùn méjì. Ó kẹ́yìn kan tó kilẹ̀ dáadáa.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Mo kí ọ̀gá wa ní Kwara, ọba àlọ́ kéwú lọ́run. Ọba ìmáàmù àgbà jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه.
OON.
فملئت من قول البشير سرورا.
Tàláhì.
تالله لو قنع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Mo kí owó kábínẹ̀tì wọn. Mo káwọn ilé àáfàá wa. Mo kí ilé àáfàá wa. Mo kí Aláàjì àgbà.
على كعبة الخيرات.
Abẹ́ ẹ̀ràn tí wọ́n mẹ́sìn dùn.
في كل وجهة.
Abẹ́ rírì wọn gẹ́sì ń wù yẹn.
سلام هو الشيخ الكمال المجدد. سلام هو شيخ الكمال المجدد.
Sọmọ lè ṣàkóso.
على كعبة الخيرات.
Mo rí tèmi náà láàrin wọn ẹlẹ́dẹ̀kọ́.
في كل وجهة.
Torí ọjọ́ tó lọ.
نعم.
Torí ọjọ́ tó lọ.
Bí ìbá ṣe ẹni tó pè mí, mo ti jáde wá sí ìrọ̀lẹ́ báyìí nínú ààwẹ̀ ilẹ̀ ta sí.
Ilẹ̀ ta sí i.
Àmọ́ ẹni tó pè mí, very dearest to my heart.
Allah.
Ẹ jòkó. Àjọ wà nù kọ́mítì rí ńgbà tí wọ́n fẹ́ ṣe ìgbà tí wọ́n dá Kwara State ilẹ̀ kọ́ bá wọn at 50. Àjọ wà nù kọ́mítì ní very humble.
Allah.
Èèyàn lẹ́ ń wò. Ẹ wá ṣàdédé dáa, bàbá oní bàbá ló dáa.
Allah. على كعبة الخيرات في كل وجهة.
سلام هو الشيخ الكمال المجدد.
Sẹ́rù kọ yẹn tí yẹn bá jẹ́ bàbá oní bàbá tí ń tọ́jú ọmọ ọlọ́mọ yóò jèrè ọmọ tó náà bí.
Allah.
Bàbá wa Abdulsalam tí wọ́n gbajúmọ̀ pẹ̀lú ọ̀gá Bello ní bíi 30 years sẹ́yìn àbí 25 years, èmi àti ẹ̀gbọ́n yín kan wọkọ̀ láti Zamfara. Wọ́n ní custom làwọn nígbà yẹn. Ẹ̀gbọ́n yín kan ni wọ́n wá ní, ah, èmi lẹ̀gbọ́n ọ̀gá Bello, mo lẹ́rẹ̀ẹ́ tó ṣe é fi yan gàn. Àjọ wọkọ̀ láti ilẹ̀ Haúsá ni, n tí lọ́kọ̀ ńgbà náà, àjọ wọ pìjó. Àràfà kan wá ń bẹ tí mo ṣe, àwa àtìyàwó yín la jọ ṣe. Àwọn ẹ wá ń pè wọ́n pé ṣé ń tọ́jú yín dáadáa, ó sì jòkó tì mí báyìí. Àwọn ànírà báàṣì nígbà yẹn. Àràfà tí mi àti làbáyíkà àti làbáyíkà dárí fún mi náà ni ní ìyàwó ọ̀gá Bello ni. Charity begins at home. Tẹ́ ẹ bá rí ẹni tí ò ní bíbí ìtàlẹ̀ tì mọ̀, kò sí ní tẹ́ ẹ bí tí ò lẹ́kọ̀ọ́ tó lẹ́yìn náà yìí ṣe wèrè.
Allah.
Ẹ̀yin lẹ́nu ìjókòó yìí Níkẹ́ bí ò bá dáa fún ibo ni ó ti ran ọmọ yín. Gbogbo ọmọ yẹn tí wọ́n ń kọ́ léǹdì tí wọ́n ń ṣe káì, ẹ̀yin lẹ́ jìyà láyé pápì lu ẹ̀ àwẹ̀rọ. Ẹ̀yin tanná stéèjì ẹ̀kọ́ mi ẹ̀ ṣe lu àkúbà àwọn yìí ń jayé ni.
على كعبة الخيرات في كل وجهة.
Alhaji Abdulateef Fẹ́mi Adébáyọ̀ àtàwọn yòókù wọn, ẹ lọ kí bàbá yín náà, ẹ nàró bí tẹ wá.
Ẹ nàró mi ẹ wá.
Iye tẹ bá ń fi iṣẹ́ yìí jẹun, ẹ lọ kí bàbá yín kí n rí yín náà.
Ẹ lọ kí bàbá yín.
Tọ́pẹ́ dà onímọ̀ sọ̀rọ̀ bí obìnrin.
على كعبة الخيرات في كل وجهة.
Ẹ lọ kí bàbá yín. Àtàwọn obìnrin wọn àní fọ̀gbàdì fọ̀gbàdì wọn.
سلام هو الشيخ الكمال المجدد.
Ẹ kárí.
سلام هو شيخ الكمال المجدد.
Ẹ jọ̀ọ́.
نعم.
Wọ́n tún wọ́n fi ní kí wọ́n kí bàbá wọn báyẹn.
Tí bàbá fi ní kí wọ́n kí wọn báyẹn.
Àwọn ni wọ́n fi ara gbọ́n ẹni ìyá táwọn jẹ gbogbo àwọn tí wọ́n ń lọkọ̀ dẹ̀nkù dẹ̀nkù yìí. Bí ìbá ṣe pín sẹ́yìn lálùbáríkà, èèyàn ṣe máa rí ìdí lọ tí ó jẹ́ barista tí wọ́n á ló tún fẹ́ máa ṣe irú sẹ́yìn. Ṣùgbẹ́jọ́ ló yẹ kó máa rò ká.
ودين الناس يوما سوف يقضى.
Ó dàbí kí wọ́n máa kí mi kú sẹ́nìsìn. Ẹ má kí mi, àwọn tó bí mi tó ṣe kalẹ̀ ni ẹ kí.
ودين أبيك لا تقوى عليه. ودين أبيك لا تقوى عليه.
Bàbá Màdìbò. Ẹ pé ṣéwù dáadáa.
ودين الناس يوما سوف يقضى.
Ẹ gbàgà wá kájọ jòkó.
ودين أبيك لا تقوى عليه.
Ẹ gbàgà wá. Bàbá wa ẹ̀mí àlódò.
ودين أبيك لا تقوى عليه.
Ajétúmọ̀bí. Ẹ pé ṣéwù jákè.
شيخ.
Bẹ́ẹ̀ bá pé ẹ fẹ́ kí n máa lọ lẹ́nu o.
ودين الناس يوما سوف يقضى.
Ẹ lóye tó lásọ yìí.
ودين أبيك لا تقوى عليه. ودين أبيك لا تقوى عليه.
Ọjọ́ tó máa bí bàbá ńkọ́ ẹ nípa rẹ.
دين الناس يوما سوف يقضى.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Sẹ́mi pé mi ò lọ ọ̀fà lọ sínú.
Bẹ́ẹ̀ ni.
Ẹni Ọlọ́run bá sì kí léèyàn máa kí.
Lèèyàn máa kí.
Náà.
ودين الناس يوما سوف يقضى.
Bàbá, mo ti kí yín kí yín, mo kí bàbá emir.
شيخ.
Mo ti kí bàbá imam, mo ti kí Alhaji àgbà.
Mo tún wá kí ẹ̀yin náà, Àmọ̀tẹ́kùn ni. Bọ́ọ̀bá lọ rẹ́kùn tó ra mọ̀ fojú díwò bí ẹkùn ni ó ṣe pa ọ́. Mo kí i, mo ti kí, mo wá kí ọlá ní pẹ̀kun kábíyèsí.
Kábíyèsí o.
Ní 20 ọdún sẹ́yìn àti nǹkan kan, bàbá tiwọn ló fi mí jẹ chief imam Ọ̀fà.
Allahu akbar.
Ẹ nàró kí wọ́n rí ọmọ ọba Ọlánìpẹ̀kun ọláwóore nu Àyìndé Ọ̀kín, ọmọ olóore. Ẹ fẹ́ kí bàbá ọmọ olóore, bàbá tó ríra ọ̀mí tí ò sì dọ́ọ̀bù pẹ̀yìn ilé imam, ọmọ yìí ni ẹ lọ mú wá, òní ò tànà lẹ́yìn káàkiri àgbáyé. Ẹ jòkó dáadáa bàbá kábíyèsí Ọlánìpẹ̀kun nu.
Wàdẹ́yìnà nnaasi.
Mo kí làbẹ́yìká.
Yawman sawfa yuqda.
Ẹ jọ, ẹ káì, ẹ káì, ẹ káì, ẹ káì.
Wàdẹ́yìnà abika.
Mo kí gbogbo àwọn jàmáà tó wà ń bí.
Naam.
Ọjọ́ ti lọ, kí nánà wá sọ a'udhu billahi.
A'udhu billahi minash shaitani rajim.
Buhaya ńkọ́? Buhaya dà.
Rahman rahim.
Mo lọ gbọ́dọ̀ yín sí. Ẹgbẹ́ kan sí tòsí kí n máa rí Buhaya.
A'udhu billahi minash shaitani rajim.
Mo wà lọrin, ẹjẹ́ àjọ wí.
Bismillahi rahman rahim.
Ààyè ẹgbẹ́ mi ń bì, ṣé òní kan nu wọn ó jòkó sí? Ṣé òní kan bó o lọ wí.
A'udhu billahi minash shaitani rajim.
Wọ́n ní ẹ̀ẹ́sẹ̀ tí ò jẹ́ nìkan kó jòkó tì ní látàárọ̀, àwọn aláàyè ń bọ̀ ni.
Àwọn aláyè ń bọ̀ ni.
Tí n bá ti gbà kẹ́rọ́ tì mí, ta ni ń lé dìde tí ò ní máa sunkún pé dójú tì mí?
Àbí.
Ó bẹ́ tà ká má fi ọbẹ̀ ju ká fi ọbẹ̀ lọ ká wá lé ọ dìde. Mo ló jẹ́ ń fààyè lẹ̀ tó náà tí ó jòkó ń bẹ fẹ́ dé. Àwọn náà sì ní a ti ń dé wọ̀nyí. Now.
Bismillahi Rahman rahim.
Mo kí Dáńkà sí i. Ọ̀rẹ́ wa tipẹ́, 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 tipẹ́. Bàbá, bàbá, kí ni ẹni ń wá sọ gan-an? Èmi lọ́wọ́ ọmọ bàbá Abdulsalam Adébáyọ̀ Ọ̀gá Bello. Èmi ni ẹni ń wá sọ gan-an. Ẹ jọ, ẹ káì, ẹ káì, ẹ káì. Bẹ́ẹ̀ bá ti ń pa ẹwọ́ bí bá ti ń gun mi lábẹ́rẹ́ lọ́pọlọ ni. Now.
A'udhu billahi minash shaitani rajim.
Bàbá, káàrin ẹ tó wà láyé lónìí, wọn ò discover ara wọn. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé. Wọn ò tiẹ̀ mọ tán wáyé wá sí àtọ̀. Ẹ jẹ́ kó lọ yé yín lónìí. Ká tó lè bú yẹn pé olòṣì ni, kí ló dáwọ́ lé tí ò yọrí? Káàrin ò dáwọ́ lé nǹkan, wọ́n sì ń pera wọn ní alubára. Sẹ́ẹ̀tì ẹ̀ dáwọ́ lé kó mọ́ yànnà? Káwa ní gbogbo ẹ ló ṣe kò júṣe ni. Ẹja pa ọ̀pọ̀ káràn lọ́wọ́. Ẹ káì. Náà.
A'udhu billahi minash shaitani rajim.
Ìwọ ọkùnrin tó ọ̀dàgbọ́n ọ̀sìn gba láyè sí bọ́ọ̀ níyàwó ọtí dípọ̀ ọmọge nù ni sún ẹ̀yìn díẹ̀.
Bismillahi rahmani rahim.
Àwọ̀ rẹ̀ ń rọ̀ lókè bí àdán.
Wa bihi nasta'in.
Mo jẹ́ ìrẹ kápẹ́ lọ́kùnrin ní ọ̀nì jẹ́ ó dúró wájú rẹ̀. Àṣàpọ̀ fẹ́ máa gbóòórùn àlìjánnà. Jókòó dáadáa ọmọge yìí ọ̀ ní problem ẹ tó wà lẹ́yìn rẹ̀ ó ti fún ọ láàyè. Jókòó jókòó bá sọ̀rọ̀ ẹ bá dọ̀tí ọ̀rá mi.
Wa qul i'malu fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minun.
Ẹjọ́ ìyá wa tẹ wá ń bí.
Ẹ wá ń bí.
Tí ẹ bá sùn, tí bàbá àtìyá bá sùn 40 days àkọ́kọ́, bá a ṣe fi nǹkan sára ìyá ni ó wà, kò ní kú ò látọ̀, ṣùgbọ́n yóò mọ̀ pé òun ti gbàlejò. Ogójì ọjọ́ mi ó tún gùn, yóò di clot of blood, yóò di ẹ̀jẹ̀ kíkí.
Ìgbà yóò ti máa tutọ́ díẹ̀díẹ̀. 40 ọjọ́ mi ó tún gùn, yóò di bá sí ẹran. Tó bá pógójì ọjọ́ mi, wọn ni ẹ lọ fẹ̀mí sí la, yóò máa sọ kúlú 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 kúlú. Njọ́ tí a bá fi ẹ̀mí sí láàrún lọ́lọ́wọ́ á pé kí màláíkà kan lọ pa láṣẹ bíkátìbì rísíkì yìí wà ájálì yìí wà ámàlì yìí wà ṣàkí am sa'id.
Allahu akbar.
Ọlọ́run lè lọ pa láṣẹ déédéé yẹ àsìkí tí ó lò láyé ẹ̀kọ́ sí la àti ìwáyé tá a ti mọ̀ tá a jẹ́ o. Iṣẹ́ tí ó sì ẹ lọ kọ́ sí.
Ẹ lọ kọ́ sí i.
Àsìkò tí ó lò ẹ kọ́ sí.
Ẹ̀kọ́ náà sí i.
Olórí ibú ni ó yà ní àbó olórí rẹ lọ kọ́ síbẹ̀.
Ẹ kọ́ síbẹ̀.
Baba alẹ́ àmàlù bi tawfik wa tawfiku minallahi.
Allah.
Wa miftahuha àdúà wa tadarru'u.
Allah.
Ṣé mo lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀?
وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Bàbá Adébáyọ̀. Ẹ jọ ó dórí ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí náà, kékeré ẹ̀kọ́ tí mo ń tọ́ fẹ́ ṣe láyé. Wọ́n fi ọ́ bí iṣẹ́ ọ̀kọ́.
Ọ̀kọ́.
Wọ́n fi ọ́ sílé ìwé ọ̀kà.
Ọ̀nsá.
Wọ́n sọ sílé kéwọ́ ọ̀dúró.
Ọ̀dúró.
Wọ́n ní ó lọ ṣòwò, ọwọ́ ní ó lọ wọlé, wọ́n lọ yan orí àásìkí, òsì ni ó pa ọ́ torí ọ̀nà tó gbà lásìkí lọ tọ̀.
Ńlọ tọ́hún. Àfẹ́rẹ́ ló wù ọ́.
Ẹ ṣerú eré tiẹ̀ yìí, ṣèbí eré làwọn náà ṣẹ̀ṣẹ̀ fi lówó lọ́yẹ̀, iṣẹ́ ni ọ̀nù kó máa tọrọ lówù, kó máa bára, kó máa bára, ọmọ ànáwó kí ọmọ jẹsẹ̀ mọ́lẹ̀. Ẹni tó ń jẹsẹ̀ mọ́lẹ̀ fún kílò jù ọ lọ lọ́jọ́ orí, ṣèbí ẹjọ́ dàgbà ládùúgbò ni ọ̀ nírònú ni. Wọ́n tún wá bùn yín ní nǹkan ẹ̀ ló kéré sóhun tó bùn ọ ló jẹ̀bi àbọ́lọ̀ tí ò fún ọ ní ń pa. Ṣèbọn tẹ́wọ̀ rẹ tí ó là ọ́, ọ̀ ń fọwọ́ lọ́wọ́ jẹ ọtún ló kéré, kì í sọwọ́ rẹ tí ò jẹ́ ọ ní lárí.
Allah.
Ẹ̀yin lẹ́ni wọn bá yín sọ̀rọ̀ o.
وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Bẹ́ẹ̀ ti jọ́mọ ọlá tó ẹ̀ jókòó tẹ́tẹ́ rẹ̀, ọmọ ọlá sì ni ó kò ní tá a bá rí mọ́. Síbí lọ́yẹ tí ṣé wù ú tẹ́ ẹ bá wá mọ̀ ní ìjọ tí Mariam bímọ tán, Mariam, ẹ má ní Mariam mọ́, Mariam.
Mariam.
Wáyé wà níbẹ̀, Mariam. Sẹ́ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀? Al-abida, olùjọ́sìn fọlọ́. Kì í ṣe èdè Lárúbáwá, èdè Hebrew ni Mariam. Ẹ lè rí túmọ̀ rẹ̀ nù Lárúbáwá. Ó wá bímọ, mo fẹ́ kẹ́ gbọ́, ebi wá ń pa á.
Ebi ń pa á.
Igi dàbídùn kan sì wà níwájú rẹ̀ báyìí, ó ti rérí, kò léwé mọ́, kò ní pa àmọ́. Kí wá ló ṣẹlẹ̀?
ألم تر أن الله قال لمريم
Ọlọ́run wá ń sọ fún Mariam.
فهزي إليك الجذع الساقة الرطب.
Bàbá, bàbá, Ọlọ́run ní mi igi dàbídùn, igi tó ti gbẹ tó ti rérí lẹ́yìn 40 ọdún kò ní pa lórí mọ́.
Tó ti rérí.
Ó mi lákọ̀ọ́kọ́ fìhàn oníkan ní ẹdẹ kí ló dé tẹ̀ ń náwó síbi mo ti lẹ́gbẹ̀ẹ́ mi ni wọ́n jókòó.
ألم تر أن الله قال لمريم
Mo ti sọ lẹ́yìn kan tó dé. Ẹ bá ń fún alága.
وهزي إليك الجذع الساقة الرطب.
Alikalifa.
فهزي إليك الجذع الساقة الرطب.
Alikalifa. Ẹ jókòó, ẹ jókòó, ẹ yanni.
لم ترى أن الله
Bàbá tí mo lè máa sọ lọ.
قال لمريم
Mo fẹ́ kọ̀ọ̀rẹ́ tí n tó pọ̀ lónìí.
Lára ẹ̀yin ọ̀dọ́ ẹ̀lẹ́ lélẹ̀ ẹ̀ bá ẹ̀ tí ì tọ ọ̀nà tó fi yẹ kẹ́ bá.
Allah.
Kánrin yín ò mọ tẹ́ wá ṣe láyé. Ẹ̀ discover ara yín. Mariam ní sọ. Ṣe bá bàbá ti di mọ́lẹ̀. Ọlọ́run wa ní wọ Mariam.
Ìwọ Mariam.
هزي إليك الجذع.
Igi tó ti rérì ẹ̀wẹ̀ tó sẹ̀ bímọ tán sẹ́ kókò lágbára. Ọlọ́run ní tì í. Ó lébi ní ń pa mí, igi yóò ní ń pa lórí. Ọlọ́run mo ní ọ̀tí.
Tí.
Ó kọ́ tìrà kọ̀kọ́, ó tún sẹ̀ bímọ tán. Igi tó ti rérí láti ogójì ọdún tí ò ní ewé lórí mọ́, ó kàn léwé lójú ẹsẹ̀ ni.
Allah.
Ọlọ́run tó tì í.
Tó tì.
وهزي إليك الجذع.
Ó tún tì í. Bó ṣe tún tì í lẹ́ẹ̀kejì, ó sì léso lójú ẹsẹ̀.
تساقط الرطب.
Tó tì í. Ó ti báyìí, èso ń sì pọ́n, ń wá ń jábọ́ fúnra rẹ̀ báyìí.
Allah.
Ọlọ́run tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ fún ọ ni pé èèyàn ṣe kó tó jẹ ni.
ولو شاء أن تجني من غير هذه.
Ọlọ́run lágbára kó ní késo máa jábọ́ tí Mọ́ríàmù ò ní tì í. Ọ̀yá.
من غير هذه جنته ولكن كل شيء له سبب.
Ṣùgbọ́n gbogbo nǹkan tí ń bẹ láyé ọ̀ ní sábàbí. Ìwọ tó ọlọ́ọ̀ ní láárí bí kí ni sábàbí rẹ̀? Àtọ́máwù ní dọ̀là àmú ọgbọ́kànlé bọ̀dá rẹ̀ tó wà ní Canada. Sọ̀rí yóò máa fún ọ lówó, ọmọ rẹ̀ ò tí ì dàgbà, kò tí ì ní bùkátà. Ńjọ́ tọmọ rẹ̀ bá tó bùkátà rẹ̀, á ní tí mo ṣe tó kálukú wá bí gbà lọ. Ìgbà lẹ́ẹ̀mọ̀ pé ẹ tẹ́. Mo lẹ́ ń lọ.
جنته ولكن كل شيء له سبب.
Èèyàn fẹ́ wí.
جنته ولكن كل شيء له سبب.
Alhaji Fẹ́mi, ẹ̀dá kọ̀ọ̀kan nísìnyí kékeré mo tún ẹ̀ pé mi sí àfáàní sí. Gbà tá a fẹ́ parí ní primary school, secondary school, àwọn form one náà bá ní ẹ máa kọ́ sẹ́tẹ̀sì, mo bá kọ àfa náà bá ní Alpha Joe ẹlòmíì kọ́kọ́ fi di medical doctor, kò sí tí wọn ò kọ́ tán lónìí ní front line àjọ wà ń bẹ̀ ni, torí èmi náà palẹ̀ mọ́ ẹ̀já àfa mi. Bàbá gbogbo àwọn tá a bá ṣe student kìíní kan báyìí, àwọn classmate mi náà ni gbogbo tẹ́lẹ̀ wo máa sọ jòkó lẹ́yìn òsì ẹ̀ rìsáàfù àga ìmáàmù ni, kódà bí n wá wọn ò fi program yẹn sórí ẹ̀, torí kíni mo palẹ̀ mọ́ láti kékeré. Ṣé wọ́n palẹ̀ mọ́? Ọmọ ọdún 10 lọ́ọ̀ ti ń tọrọ owó wá wọ ọdún tó fi tọrọ kọ́ tó fi kú bá. Bàbá ohun tí wọ́n sì ń bun ni kì í la níbi tá a ṣiṣẹ́ fún, torí wọn ò ní fún ọ ní tí ó gbọ́ bùkátà rẹ̀, ohun tó fi jẹ ni wọ́n bùn, wọn ò ní fún ọ ní tó fi dèèyàn.
جناته ولكن كل شيء له وقم واكتسب الحلال بالكسب والعناء ولا تك كلا عند أصحاب ثروتي.
Ẹ̀yin lẹni wọ́n sọ̀rọ̀. Bàbá wa emir al-amalu bi tawfik bí tá a ti máa kí bàbá wa, bàbá Abdulsalami Adébáyọ̀ nù, Salami Adébáyọ̀, al-amalu bi tawfiki wa tawfiku minallahi wa miftahuha ad-du'a'u wa tadarru'u.
Allah.
Téèyàn bá tiẹ̀ wá mọ́sẹ́ tó ń ṣe, ó yẹ kó bẹ́ẹ̀ lọ́wọ́ kó ṣe kòńgẹ́ ìyọnu Ọlọ́run, kòńgẹ́ lẹ́yìn ṣe níṣẹ́ yín fi wú ọmọ yín ṣe kápẹ́lọ́tà yín fi abẹ́rẹ́ gán aṣọ ṣòkòtò ni ọmọ yín tí ó yà síbi òsì, ẹ tún fẹ́ jọ dádì kẹ́yìn náà máa tòsí. Irú wo gbọdọ̀ bímọ kó lóun ò sàfà nísìn, bo ni ó ti gbé òkè ni ó ti bú àbísàlẹ̀ n tó dé bá gan kò lè lò tán tí ó fi lọ bọ́lọ̀.
وقم واكتسب الحلال بالكسب والعناء.
Làbẹ́kà ibi tí èèyàn ti ń ṣubú yọ rìpítà kú tí n bá ti ń gbọ́ ara mi lẹ́ẹ̀mejì ọmọ fún mi problem yọ kú mbẹ́. Náà.
قم.
Nǹkan méjì táwọn èèyàn tó ṣe má lónìí.
Tún ò ṣe mọ́ lẹ́ni.
Ó ní àdúà, iṣẹ́ ni ẹ wà mọ́yà, wọn ò bẹ́ lọ́hùn kó já wọn ó là níbẹ̀.
Wàtàdárò wọn ò wá ara wọ́ra sẹ̀sọ́ lọ́hùn pé Ọlọ́run ṣé kinní yìí lọ́nà mi. Láàhí látàfi rísíkì èèyàn yìí dọ́gbọ́n kó fi ní láárí tádùn ààrẹ bá gbà lókù. Wọn yìí sọ pé ọgbọ́n èèyàn ó là, agbára ò lè la èèyàn, àdúrà ní la ni. Kéèyàn ó discover ara rẹ̀. Bàbá oníkan mọ tọ́lọ̀ ran wọn ni ajímọ́tò kan bẹ́ẹ̀ ṣe ń gbàwẹ̀ tó yìí, ojú yìí sì ń glitter náà ni. Ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run náà nù, ẹrú Ọlọ́run náà ó sì wá bá a sọ̀rọ̀ lánàá, ẹrú Ọlọ́run náà Sàmárì fáyidọ̀ fún Kwara State, Sẹ́ríkì Sàmárì náà.
وقم واكتسب الحلال بالكسب والعناء ولا تك كلا عند أصحاب ثروة. حياكم الله.
Jihad.
اجهاد ولا تكسل.
Ọ̀nà tó gbà mọ́ra rẹ.
Gbà mọ́ra rẹ.
Gbìyànjú kátiẹ̀ wá rí pé ọ̀dààmú Ọlọ́run ni ò sọ pé ó rí bẹ́ẹ̀. Sẹ́yìn tí ẹ gbìyànjú mọ́ lónìí? Ẹnìkan lákọọ́lẹ̀ ẹgbẹ́ bákọọ́lẹ̀ bá máa gbẹ ni Ọlọ́run ní introduce àdúrà kó mọ̀ bá àgbẹ̀ ló fi ní ẹ pè mí. Àkọọ́lẹ̀ wo ló gbẹ? Ìsọkúsọ. Àkọọ́lẹ̀ ò gbẹ pa, bó bá gbẹ àdúrà owó ẹ tiẹ̀. Tọ́lọ́hun bá fẹ́ dúró lórí ní tó bá ṣe ni kò ní pé ẹ pè mí, kò ní já ṣàdúrà rárá ni. Àmọ́ ní mo lè ronú padà, ẹ bẹ̀ mí kí n yí padà tí ò bá dáa. Tó bá sì dá, ẹ bẹ̀ mí kí n má sọ̀dà burú mọ́ ẹ lọ́wọ́.
اجهاد.
Ó lẹ́yìn tẹ́ ń bẹ́ ń bí lónìí, tẹ́ ẹ̀ mọ tẹ́ ẹ wá sí láyé, ẹ tiẹ̀ lọ gbìyànjú. Sẹ́ńforí ẹ̀rùn mu ni pósì lọ́mú wáyé ni ọ̀ gbìyànjú ni.
ولا تكسل.
Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ó ní wọ́n tó wọ́n bí máa rojú, tẹ́ ẹ bá rojú ni bàbá wa Adébáyọ̀ ẹ nígbẹ́ kànga kan omi gbèlè pọ́ ọmọ yín ò mú mi. Láyé tẹ̀yìn ń ru àpótí kalẹ̀ bẹ̀rẹ̀ rẹ àti àkúbà tẹ́ ta sọ báyìí, eré orí stage náà wọn ò ṣe stage ń tiẹ̀ ẹ̀ tẹ́ máa lu àkúbà, tẹ́ máa kéde nílùú báyìí o, ẹ kọ́kọ́ mú ọkọ̀ kan bíi dagbádé lẹ́ẹ̀ fi yípo lù sọ́nà tí wọ́n dé tẹ́ ń gun jíìpù wọn, ẹ̀rí tí irùngbọ̀n rẹ̀ ń dán yọ́ ni ó sì ti múra dé ni.
اجهاد ولا تكسل ولا تك غافلا.
Ẹ̀yin ìyá mi tẹ́ ń tẹ̀lé mẹ́ni náà. Ó ní gbìyànjú kọ́ dé èèyàn kárin ò gbìyànjú mọ́ bàbá níbi àìgbìyànjú ẹ méje ń tẹ̀ empowerment tá à ń pariwo. Wọn ò ṣe lójú àgbo báyìí, wọ́n fún yàn mí lọ́kadà márùwá, yóò sì mọ fóònù ó ti délẹ̀ kó lọ́nlẹ̀ kó dowó, yóò tún máa tún ta. Ẹ gbọ́ bàbá, kí wọ́n fún yàn ní nǹkan tí ò jẹ gbèsè, kí wọ́n bùn pé máa fi yí gbòòrò máa pàǹtọ́ máa jẹ, yóò sì tà á níta pé òun máa tọrọ jẹ tó wọ́n fi kú ni.
Allah.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
ولا تكسل ولا تك غافلا.
Àjẹtùmọ̀ bí o gbọ́.
فندامة لعقبى لمن يتكاسل.
Ó ní gbìyànjú.
Gbìyànjú.
Kọ́lọ́n tó dán ọ láàmú dára rẹ láàmú. Àwọn aṣèyàwó tán ládùúgbò yín, gbogbo oúnjẹ tí wọ́n jẹ kọ̀ èdè yín náà wá kó wa. Tí wọ́n bá ṣèyàwó sẹ́yìn ní jẹun. Ọlọ́run ṣàfà ọ̀ lè mú tẹ̀sùbà. Ọ̀wá ló de kéèyàn ó kú kó máa dégbà fún ọ. Ẹ wàá kọ̀ọ̀kan tí ó dégbà fún lórí 50. Ẹ gbàgbé pé wọ́n jẹ gbèsè lọ́sípítà. Ẹni tó kù ń kò ìsanwó hospital, hospital bill ń bẹ lọ́rùn wọn. Gbogbo àfáà tí ò bá ti níbi tí ó jòkó sí ni máa ń jà sóde. Òní kọ́ débi yóò máa kọ ọkàn tó wá. Nonsense, hard nonsense.
ولا تكسل ولا تك غافلا.
Ẹni bá yòǹba ànábì òní sọ̀fọ̀.
فندامة
Làbáyíkà mọ̀ ntọ́lọ̀ nǹkan mọ́ o, Ó ṣiṣẹ́ fún un, làbẹ́ka ṣiṣẹ́ fún un, ó sì débi tí ń lọ. Ajétúmọ̀ bí màá tọ́rọ wá ṣe láyè, ó débi tí ń lọ. Ẹ mọ tó kàn lọ́rọ̀ yín, wọ́n fi mílíọ̀nù bẹ̀ yín ni tẹ́tún lè ráàyè ntẹ́ wá sílẹ̀ jòkó tì í. Bẹ́ẹ̀ lèmi bí ìbá ṣe ọ̀rẹ́ mi tó pè mí, n tí ó sì mí dínkù lọ́fà ọ̀ dá fún mílíọ̀nù kọjá. Kí lọ jẹ yó tọ́lọ̀ bá tún ní ráàyè. Kí lọ fẹ́ fún mi tọ́ ní kí n bó gbèrú ọ lójú àgànnì kò tí mo kó lọ́ẹ̀ màálù kan ò tún wá jẹ lójúmọ́.
اجهاد ولا تكسل ولا تك غافلا فندامة عقبى لمن يتكاسل.
Bàbá mi ti bọ̀, ẹbí mi, ẹni kí ni àrùn tó ga jù láyé?
Naam.
Ẹbí mi. Òròjú, òròjú ò lè soríire.
Allahu akbar.
Ó ṣe èyí díẹ̀ kò bá mú, ó kú ò. Èyí díẹ̀ kò bá mú, ó kú ò. Èyí díẹ̀ kì í sọ̀nà mi, ó kú ò. Kò ní kan pa tí ó fi kú. Òròjú ò jẹ́ kókó kó discover ara rẹ̀ pé tí mo lè ṣe tí fi jẹ nìyí. Gbàtẹ́mi ó bẹ̀rẹ̀ wá sí mọ yárin sẹ́ka ni òjò, mo lè ṣe wá sí wákàtí 7 tí nàró. Bí n bá jókòó nísìnyí, yes, mo ti deserve ẹ̀. A ti nàró ṣáájú ká jókòó ṣe lókù. Àwọn tó jókòó ńjọ́ tẹ̀mí ń nàró ni wọ́n ń nàró lónìí o, torí wọn ẹ̀gbọ́ wọn ò tí bàbá tí wọ́n fi ń pera wọn bàbá, àfi kí wọ́n nàró pẹ̀lú ewu lórí.
Nadamatu al-uqba.
Kí ló lẹ́ẹ̀kẹta ọtí jẹ́ntù ó yá.
Wala taku ghafilan.
Dákun kú ń bẹ̀ yẹn jẹ́ máa rí wọn. Ẹlẹ́ẹ̀kẹta yìí ya wa sẹ́ńgbà bẹ́ẹ̀ dá mi lóhùn. Sọ fẹ́ discover rẹ oníbẹ̀ẹ́ ni ẹ̀yin ńkọ́, ẹ̀yin tẹ wà lẹ́yìn mi ńkọ́, tiwájú ńkọ́. Látàkùn gàfìlà má yà fọnú fọ́ra, lé ẹgbẹ́ rẹ síwájú tí wọ́n jọ bí wòye tí wọ́n ti ń jẹun rẹ, wòye tó ti kọ́lé, tó ti lọ Mọ́kà, ìgbà náà rí pé láàrin wọn zero ni ọ́. N tí ò jẹ́ most ó discover ara wọn, afọnufọ́ra ni ọ́n. Àṣepọ̀nrán ní bùn wọn ní bàtà fìlà lòkù, kò jẹ́ wọn àpáyé ìbànújẹ́ làwọn ń gbé. Bó o lọ wí.
Fanadamatu عقبى لمن يتكاسل.
Ṣé mo lè kọ̀wé kan lọrin torí ọmọ lọrin ni mí. Wọ́n ní ìsìn tá a bá sin olówó tó ìbùn èèyàn lálòkù aṣọ, tó o bá sinra rẹ bẹ́ẹ̀, tuntun mẹ́wàá lọ rà fúnra rẹ. Ìsìn tí èèyàn bá sin olówó tó ìbùn lálòkù aṣọ, kẹ́ ẹ má fi yí kírun, tó o bá lè struggle tó o sinra rẹ bẹ́ẹ̀, tuntun mẹ́wàá lọ rà. Ṣùgbọ́n kánrin náà ní wọ́n ti lóyọ̀, wọ́n bá tiẹ̀ jẹ́ kan tó ń fún lálòkù aṣọ, aṣọ tẹ́ kàn ń fi aró kí ń gbé, tó bá wọ tí ó yà lẹ́yìn. Ẹ wá wo iye àwa tá à ń sin ara wa, ẹ wo bó ti dáa fún wa tó, ẹ wọ́n ti ń sin ẹni lẹ́ni wo báyìí wọ́n ṣe mọ́.
وكن يا أخي سكرا يصيد لبومة فأخصص بوصفي صبوة وأنوثة.
Ọmọ kankan júdúwájà dídí kìnnìkan kìnnìkan bá ń wí kí n gbọ́.
بني اشتغل بالعلم فالعلم جوهر نفيس ومن قد ناله عز في الأمم وجد وجدي جدد وساعد أفيد وزيد توكل وتوب وصدوك وكبر وقم وصمي وجد.
Èyí ń kọ́. Jadid. Ẹ dákun, ilé àwọn ọ̀rẹ́ wa la wà yìí bàbá, àwọn olólùfẹ́ mi tún wá yí mi po nínú tí mo mú kí nìyẹn ó dùn lè kọ́ òlà ìbà kọ́ pàdé ẹni tó fẹ́ràn ọpọlọ rẹ̀ ó máa sàn ni.
وجد وجري جدد.
Ẹ̀yin ọ̀dọ́ lẹ́kún bí ẹni Allahu Akibaru, ẹ sọ bẹ́ẹ̀ jákè dáadáa.
وجد.
Wàjúdí jadid.
Ẹ máa pé Ọ̀gá Bello, gbogbo ọmọ rẹ ló yàn Ọ̀gá Bello, èèyàn ló bẹ̀rẹ̀ fíìmù. Àwọn ọmọ náà yìí sọ̀lẹ́ ni. Kápẹ́lẹ́ ẹ̀sẹ̀ sí Adébọ́lá ni ẹ̀ lẹ́jọ́ bàbá yín pa. Jẹ̀lílì.
Wàjídà wàjúdí jadid.
Mo fẹ́ wo nu fíìmù very kind.
Wasaid afid wazid.
Fíìmù ni ń wò nígbà tí n fi ń bọ̀.
Tawakkal وتوب وصدق وكبر وقم وصومي.
Bàbá wa Adébáyọ̀, ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ yín, ẹ ti dàgbà náà kínní wọ̀nyí, ètè tí wọ́n jẹ lójúgba ara ti tó. Fíìmù kọ́ mọ́, ó ti di sọ̀kísọ̀ ń bọ́ lọ.
Wàjídà wàjúrí jadid.
Kẹ́yìn ó fa ètè kó má jù ú lẹ́bọ̀rọ̀, wọ́n sì ní bí eré bí eré.
Wàjídà àfìdí wazid. Tawakkal wa tub wasiduk wa kabir wa qum wa sumi.
Ẹ jẹ́ n sọ kínní kan fún yín lónìí. Bí egún yẹn lábẹ́rẹ́ kó má lè ṣe, tó o bá kọ́ wọlé obìnrin láyà, tóbi gbáyà lé ọ, ara ẹni ò ní dìde, ara ọmọ ṣe wùyànwùyàn wùyànwùyàn yín ti pọ̀ jù.
Wàjídà wàjúdi jadidi. Wasaidi àfìdí wazid.
Mo fẹ́ kẹ́ lu agbára yín kí wọ́n dín kù. Nígbà táyìn fi bẹ̀rẹ̀ fíìmù, tí wọ́n bá lọ́kọ àti àwọn fẹ́ bára wọn lò pọ̀, wọ́n gbé fíìmù kúrò mẹ́rin ni. Wọ́n tún wá gbé síbi tí wọ́n ti ń fẹ́ra wọn látẹ́gùn àní rí. Àti ń wọ live and direct nísìn. Èèyàn dá àdó mi ò daṣọ bora ẹni bí eré bí eré, èwo ni bí òótọ́ bí òótọ́, ó sì ń ga ní kúrú ní ga rà.
Wàjídà wàjúdi jadid. Wasaid àfìdí wazid. Tawakkal wa tub wasiduk wa kabir wa qum wa sumi.
Sẹ́ni tó jẹ́ ń bẹ̀ yín, àwa tá ń wò yín, àwa tá ń wò yín láyé, àwọn tọpọlọ wọn pé pọ̀ nínú wọn.
Allah.
Ṣé mo ní mò ń wò yín? Ọba ìlú ń wò yín, ìjòyè ń wò yín, ọmọ wẹrẹ ń wò yín. Àṣà tí wọ́n ti wá kọ́ ní ìsìn tí mo ti ní sọ fún ń bẹ̀ yín ni, ẹ ṣe báyìí lọ, ẹ páàsì lọ. Gbogbo ọmọge wọn tí wọ́n fẹ́ ya kínní ní ìsìn, àfi kí wọ́n yọ àyálẹ̀. Kí ló dé tó ti àyà? Àyà téèyàn ò fọ́ tọ́ níjọ́ tóbìnrin ó fọ́ ọlọ́pàá mú yàn pé ọ̀fọ́ kàn mí láyà, ó sun ẹ̀wọ̀n, ó wá di àyà pẹ́ńtẹ́ yẹmu. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, àní kí wọ́n má ṣeré. Kò gbà tí yẹn bá tí wọ́n bá ṣe bí aṣẹ́wó kó tó tà, ẹ kàn bá bẹ̀ wọ́n ni kí wọ́n adjust, kí wọ́n tún rí adjust. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ sì wá wọn ọmọ tẹ́ ń ṣe kínní wọ̀nyí, kò sí bọ́ọ̀sì wù wọ́n tọ̀ ní tún wọn wò. Ìdùnnú ni wọ́n. Gbogbo ọmọ tẹ́ ń gbé lẹ́sẹ̀ wọ̀nyí, ṣé wọ́n ò lọ́kọ àbí wọn ò ní lọ́kọ? Wọ́n náà mí wà nílé ọkọ. Ètè rẹ̀ tí wọ́n wá jẹun, síbi ń tọkọ rẹ̀ ń jẹ tí fi ké máa dì ánu. Èyí tí wọ́n wá fà bí singọ́ọ̀mù tí wọ́n ò júlẹ̀ yìí, títa wá lélẹ́yìn o.
Wàjídà wàjúd jadid. Wasaid àfìdí wazid.
Mo mọ̀ pé àwọn tí ń bá sọ̀rọ̀ ọpọlọ ń bẹ fún wọn, wọ́n paasi ẹ̀ kí wọ́n dínkù, ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ tí wọ́n ń bá lọ mo yà ni. Ya.
Wàjídà.
Olùwọ́tọ̀ fẹ́ dèèyàn ní nam. Ọ̀rọ̀ mi ti bá ń wí ẹ̀ dá mi lóhùn mọ́. Gbìyànjú ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n ń bí ẹni náà. Ẹ má dúró sí pé lẹ̀kùn lé lówó lẹ́ẹ̀mọ kàn tẹ́ fi ní láárí. Tẹ́tọ̀ náà bá dúró sí kò nǹkan lẹ̀kùn kò ní rí i fún jẹ. Kábùyàn ní 10,000. Adébáyọ̀ tó bá discover ara rẹ̀ ó lè di mílíọ̀nù mọ́ lọ́wọ́. Ramadan ló dé, yóò kàn lọ ra bíi dàbídùn ni, yóò sì máa kí ẹwà Haúsá. Ilẹ̀ Haúsá wọ́n ń ta ata gúngún, ọkùnrin lẹ́ẹ̀ bá ń díẹ̀. Wọ́n ń ta yéré, ọkùnrin lẹ́ẹ̀ bá ń díẹ̀. Elégédé, ẹja díndín, ọkùnrin ní máa tà. Kò sí ní tó rún wọn lójú àti gbé kárí. Nìran wọn fi lówó tó pọ̀. Àlùbọ́sà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń bọ̀ jìyà fámi. Náà.
Wàjúdí.
Ń tún yìí mọ́ lọ.
Jadid.
Jadid. Ń tọ́ ọba jogún níran yín refine ẹ̀.
Buyọ̀ sí kó dùn ju ti bàbá rẹ lọ. Onítàn Fẹ́mi Adébáyọ̀ wọ́n tún ṣe lọ́sọ̀ọ́. Bàbá ló mọ̀ọ́mọ̀ ló sọ yín déyàn pé ẹ wá ṣiṣẹ́ mi, àmọ́ lónìí ẹ ti dọ́mọ tí ń wá ìjẹ́ fún bàbá yín.
Allah.
Ẹ jẹ́ bàbá yín ó kúnu lé pẹ̀lú ìrònú torí kànrin ẹgbẹ́ wọn ti wọlé ọlá kí n ò rọ́mọ tí ó fà wọ́n lápá jáde mọ́.
La ilaha illallah.
Wọ́n tán jọ bẹ̀rẹ̀ fíìmù ti wó tán, n ò rí location lọ mọ́. Ìgbà tí bàbá yín tọ́ yín káì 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 mọ́kùnrin kan kí ló ń ṣe ẹ́? What is your problem? Ọ̀ dàgbò orúmọ mi lórí ni mo ti ní ẹ lọ jòkó, mo ti fún yín last warning, go and sit down. Àbírú kọ́mítì wo la rírí ládùúgbò ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ wá fi wọ́n fẹ́ mi ń tèmi, ẹ wá dàgbò orúmọ mi lórí lọ́rọ̀ tí ń sọ tí ń làágùn. Náà
Wajadid.
ẹni bá yòǹbá ànábì òní ṣòfò. Bàbá ọ̀rọ̀ yín ní sọ, mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin wá mí sí wọn lára, àsọmọ tá a bá mí sí la ìràwọ̀ ọmọ lápadà lò kẹ́yìn. Ẹjẹ́ àgbàgbé ẹ̀ ẹ dáyé sí ẹ̀ ni ọmọ yín ti di superstar. Sọ ọmọ èjì mi ni ló ń ṣe ẹ. Ẹ wo njọ́ tẹ̀ mí sí ẹ̀ la lónìí, ọmọ kìíní ó fà yín dádì afẹ́kẹ́ àpíàmbì ẹ̀ tún jọ láwọn ọ̀rẹ́ wọn. Bẹ́ẹ̀ bá mí sí ẹ̀ la ẹ̀ wọ́n tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ẹlòmíì àìróde lọ́mọ depression ti mú sínú ilé, ó ti wà depressed, yóò máa sọ̀rọ̀ ságànná. Now.
Wasaid. Afid. Wazid.
Wazid. Ntọ́ ọba báláyé tí wọ́n ń ṣe níran yín tó jẹ́ nǹkan àlùbáríkà fikún jẹ́tì ó lékún, títí ẹ̀ bá ti lékún ọ ti jù ọ́ tó bí ọlọ́nu, àwọn ọmọ yín ti jù yín lọ nísìn. Níjọ́ tẹ́yìn bẹ̀rẹ̀ fíìmù bóyá bíi 50 kọ́bọ̀ lówó tó dáa tẹ́ gbà jùlọ lé ẹ̀ sì lu àkúbà tọwọ́ yín ó so bòtòbòtò, ẹ̀ tún ru bẹ̀m̀bẹ́ ká.
Tawakkal.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ wà ń bí ẹ wá lọ dìmọ́ lọ́hùn pẹ̀lú sẹ́tẹ̀ bá ń ṣe. Tẹ́ ẹ bá lọ kojú bọ́n tó lé wọ́n gba ẹ̀jẹ̀ lọ́wọ́ yín o. Àmọ́ tó bá gba ẹ̀jẹ̀ tó bá dájú láyè rẹ̀ wọ́n gbà.
La ilaha illallah.
Wọ́n gba ẹ̀jẹ̀ o torí pé ẹ fẹ́ hàn fame fẹ́ pa yín, ẹ fẹ́ wà famous lọ́lọ́ sàdéhùn tó ní lè pé n ti ń pa àwọn ọ̀dọ́ nísìnyí nù. Wọ́n fún yín ní tó jagbára yín lọ, ẹ ti lọ tọ́jú bọ́n tí ò dáa. Ọdún tó o bá hàn tí star rẹ bá bùn báyìí, ọdún ni wọ́n pa ọ́ dànù. Wọ́n wà lọ kọ́lé ọ̀sùnú rẹ májẹ̀mú ni ọtí ní kọ́kọ́kọ́ mọ́ sùnú ẹ̀ náà ni.
Watub.
Tó èyí tí mo sọ fún wa nù, tẹ́ ẹ bá ṣeré tán ibi tó bá ti ṣe tó kọlu Ọlọ́run gbàtú Ọlọ́run fíìmù tá a yà ló jẹ́ àṣẹ àmọ́ ọmọ òforíjìyà.
Wasduq.
Ẹ sì máa sòdodo, ẹ kọjú síbí. Kọrin tálíkà ní olódodo. Ẹlòmíà so kínní mọ́rùn alápándùn ó lọ tán olówó gbowó, apá wọn sì dùn kó tó kú bá wọn toró ti sépèlé rẹ̀. Ó yá.
Wakabbir.
Má bọ̀ má bọ̀ bọ̀.
Waqum wasumi. Wahalil wasalli sil sil wasalli wazin wasun. وأنذر وبشر واستنير سر وزر ودمي.
Ọ̀sáfẹ́ kí n sọ̀rọ̀.
حياكم الله.
Dákẹ́dákẹ́.
نعم.
Wà dùn mí. Ìwọ tó wà bí ọ ní náà wọ́n tẹra mọ́ ń tàn ṣe jí ó débi tí ó ti dáa fún ọkọ tó lọ fẹ́ relax. Kánrin ò tí ì bá débẹ̀ wọn ò tẹra mọ́ tẹ́ ń ṣe ní òjò wọn àchífù èèmù wọn. Gbà tí mo bẹ̀rẹ̀ wá sí ìyàwó mi ní jẹ̀mọ́ àkọ́fẹ́ mi wà láfẹ́sọ́nà wọn ní dúró lọ́kàn òun ni wọ́n kọ́kọ́ ń ṣe wá sí fún. Díẹ̀díẹ̀ ìyẹn ń di méjì mẹ́ta, díẹ̀díẹ̀ ìyẹn ń di mẹ́rin márùn-ún, díẹ̀díẹ̀ mo jẹ ìmáàmù àkọ́kọ́ tí n ti ń kí jímọ̀ ní 1995. Mo kírun bẹ̀ fọdún 7 ní Agún 2002.
Ni wọ́n wá sí Ọ̀fà Central Mosque. Wọ́n wá ti ń kírun ní Ọ̀fà Central Mosque, ó ti lé lógún ọdún nísìn. Tó bá di June ní ó pé 21 years. Ẹ ọdún sẹ́jọ́ mo bẹ̀rẹ̀ mo dà fáà ni. Ẹ wọ wàhálà káyọ̀ tó mọ̀ mí. Ọdún tó mo ṣe wá sí ìdájí tẹ́lẹ̀ mi ò tẹ̀ ní gbọ́ wá sí tẹ́ ń sùn lọ́wọ́ tí nǹkan ń pa ìwọ. Àṣọ ni ó padà di tí ayé ò mọ̀ pé tìyàn wà dúmìnú dàwàm. Tẹ́ra mọ́ nǹkan tó o bá ń ṣe dáadáa ká yóò mọ̀ ọ́ nídìí ẹ̀. Báyìí bá ti mọ̀ ibi tó ti soríire nìyẹn.
Man kana alatan ala nasi yuzidara.
Àwọn ní kí ló dé tí àwọn ọ̀dọ́ òfin ní láárí mọ́ kí wọ́n sọ ń tá fìlà lálẹ́ kìí àmọ́ ní ìṣẹ́jú 5. Ẹ̀dá tó bá ti lè ní nǹkan mẹ́ta ẹ̀ kò lè discover ara rẹ̀, òṣìṣì ni ó pa. Ẹni kí làkọ́kọ́ ọ̀gá Bello kàfúrátù rọ́ọ̀hà. Gbogbo ẹ̀dá tó bá ti lè sinmi jù òṣì ni ó pa. Bẹ́ẹ̀ pèsè eléyìí ló mo fẹ́ sùn jọ, eléyìí nǹkan náà àwẹ̀ ń gbò mí, eléyìí nǹkan mi tí ì jẹun. Ẹ máa wò ó níran, òṣì ni ó lè bóde. Ẹ̀yin ọ̀dọ́ ń sinmi lónìí. Ìwọ tó ń tọrọ owó jẹ ọbímọ 12, ọ̀gá tí ń bùn ọ lówó bí mẹ́ta, ọwá ló ní láárí. Àwọn ọmọ tó bíjọ bí ìdùn wọ̀nyí ń kọ́ ọ̀rí pọ̀ lọ́pọlọ. Ẹ̀ẹ̀kejì tí ìjẹ́ kéèyàn ní láárí, kàfúrátù nọ́ọ̀mù, kéèyàn ó lè sùn jù. Gbogbo ẹ̀dá tó bá lè sùn tí kádàrá fi kọjá kò ní jí. Ẹni kìlẹ̀ lẹ́ẹ̀kẹta, kàfúrátù kéèyàn lè jẹun jù. Olówó mú ọ lóde, ó wá ní ẹ fún mi lẹ́ran 10,000, ìyẹn kékeré. Wọ́n lẹ́yìn kọ́sà ó ní same same. Oríire ó burú bá o. Kí ni same láyé rẹ̀? Dámi ló ah ah.
Wa man kana alatan
Adétúmọ̀ bí ẹni tó ń fún lóúnjẹ wọ́n ní same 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 same.
ala nasi yuzidara.
Abẹ́ ẹ̀rọ bá wèrè same same kí ni.
Yu'addu mina nisa wa min sinifi sibiyati.
Mo kún àwọn yẹn travel níjó ni. Ọ̀rọ̀ yóò pa ẹlẹ́rìn àmọ́ kì í sọ̀rọ̀ ẹ̀rín. Ní wọ́n bá gba hòtẹ́ẹ̀lì fún wa, ó wá jẹ́ 800,000 per room ibi chalet kọ̀ọ̀kan. Èmi ti wá wà níbi tèmi, ní wọ́n bá rọ́dé. Mo ní kí ló dé ẹ̀sùn ni? Wọ́n lá sùn. Mo ní ẹ lọ sùn, wọ́n lá sùn. Wọ́n ní sáà lè sunú ọkọ̀ ni. 800,000. A sì wà ní 10:30 alẹ́, ilẹ̀ mọ́tàn. Bá a kówó sẹ́. Mo ló da ẹ fẹ́ gbowó yín. Àwọn lásán oṣù ọmọ a ṣe báyìí. Ẹ wo reasons wọn, ẹ kórìí wọn pé lóorun tá a sùn. Ẹ máa gbọ́ tí wọ́n á dá, wọ́n bá lọ jọ kó ti mẹ́tì. Wọ́n ń bá rojọ́, èyí sọ̀rọ̀ ìdágo 12 àbọ̀. Wọ́n ṣàṣeré gbèrègbè tílẹ̀ fi mọ́. Mẹ́sẹ̀ há owó sápò nù.
Wa man kana alatan ala nasi yuzidara. Yu'addu mina nisa.
Lọ́ọ̀mọ yín wọ̀nyí.
Wa min sinifi sibiyati.
Dákun dákun, ọwọ́ ń bolówó rìn, ọwọ́ ń ṣe ayé tó lówó ń ṣe, ọ̀ ní kú olólòsì. Kò sì ní fún ọ lówó tó fi dèèyàn. Ìpápátẹ́lẹ̀ ọmọ jẹ láyé rẹ̀. Wọ́n jọ fi ń sòtẹ́ ìwọ náà sùn yàrá àwọn gba AC sábẹ́, abẹ́ rẹ̀ wá dìbí àlùbọ́sà. Bọ́ ọ bá padà délé sínú AC náà lọ́ọ́ tún máa sùn. Ìwọ táyé rẹ̀ ti bàjẹ́ yìí. Ọ padà sórí ẹni tó ti kú òun bẹ́ẹ̀.
Man kana alatan ala nasi yuzidara. Yu'addu.
Àṣé èèyàn ò gbọ́dọ̀ sinmi jù bàbá. Nígbà tí mo fi wá níbi tí mo wà, àwọn oníkan mọ̀ ń bẹ, àwọn oníkan mọ̀, ṣèkọ̀ oníkan ẹjọ́ ẹjọ́ ṣé wọ́n tú wá ní àbí ẹ wà ń bẹ tẹ́lẹ̀ náà? Ó dà náà ẹ máa ṣe ẹ̀yẹn sáà di ẹ̀kọ́ máa ráyè cross síbi. Ó yá.
Yu'addu mina.
Bàbá.
Naam.
Ìgbà tí dókítà tó wá àṣẹ́sì mi kẹ́hìn wá gbé machine sára mi. Bó ṣe fi tẹ̀mí là báyìí. Ó ní bàbá yìí. Ọlọ́rọ̀ tó yẹ kẹ́ máa sọ lọ́dún kan lẹ́ẹ̀ máa sọ lọ́sẹ̀ kan. Mo lọ gbà á. Ọgbọ́n wo làá wàá dá?
Ó ní ẹ̀ ní sọ̀rọ̀ mọ́ ni mo ní mọ̀ wú sọ́ọ́rí jẹ́ mọ́ sọ̀rọ̀ bí n sọ lójú ayé tí n bá sùn ń mọ̀ sọ̀rọ̀ lọ tójú ayé dáa jojú oorun lọ má jẹ́ n sọ̀rọ̀ kú. Bàbá ní àsinmi bàbá ẹ wo yẹn tí ń sáré tẹ̀lé aká àwa ni wọ́n fẹ́ jálẹ̀ nu ayé kánrin àwọn tẹ́lẹ̀ tí ń sáré burúkú àwa ni ń sáré tẹ̀lé àwa la gbọ́dọ̀ sinmi káwọn bá dẹni àná ọ̀rìpọ̀ ti dẹni àná nísìn njọ́tọ̀ olówó tó yẹ kọ́kọ́ fúláàtì bíi mẹ́rin ọ̀ni òjìlé méjì ti tó ìmí lọ lè kọ́ mọ́ èyí ni òtún ọgbẹ́ mọ́ ẹ̀ òun àbí ìṣòwò ńjọ́ náà wọ́n ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe pèlè. Tá a bá mọ̀ ń ta wá ṣe láyé tán bàbá ká fi àdúrà tì í ká wá rọ́jú ká rọ́jú ká fi jèrè ṣẹ́ wa. Kí ni ó jẹ́ alálùkìyámọ̀ kí mọ ẹ gbọ́dọ̀ ẹ bá ti pa ewu báyìí ṣẹ̀gbẹ́ yìí náà pè mí jọ mi ṣé wọn náà ní pè mí ni Ọlọ́jẹ́ ẹ dàgbà lójú mi kẹ́ pè mí.
Inshallah. Àmín.
Ẹ wá farabalẹ̀ ẹ má ní olóde la. Now.
يعد من
Mo ti tú yín wabtagu ilayhil wasila.
وابتغوا إليه الوسيلة.
Ọfẹ́ sọ̀lẹ̀ ọfẹ́ sọ̀lẹ̀ lónìí. Now. Ya ayú akíni.
يا أيها الذين آمنوا
Taqullaha.
اتقوا الله وابتغوا إليه الوسيلة.
Ẹ má jà kọjá abẹ bọ̀dá aláṣọ funfun yìí kó mẹ́ nísìn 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 ẹ rà máa bọ̀ níbí má sá láàrin obìnrin wá jókòó báyìí. Ẹ jókòó lẹ́sẹ̀ má dìbò ń bẹ̀ o táàfin rábà náà ẹ̀ sì gbọ́dọ̀ dìde.
يا أيها الذين آمنوا اتقوا الله
Ẹ jẹ́ ń kí àyà kan yìí ká máa lọlé.
وابتغوا إليه الوسيلة.
Ẹ farabalẹ̀ jọ.
وابتغوا إليه الوسيلة.
Usman, come and address them. Ìwọ ni wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu. Go and talk to them.
اتقوا الله وابتغوا إليه الوسيلة.
Ẹ rí i pé wọ́n mọ̀ yìí òun ò bẹ̀rù Ọlọ́run tí wọ́n bẹ̀rù ni mo mú jáde o.
وابتغوا إليه الوسيلة.
Nítorí ẹ máa kún ọ kánú. Tẹ̀rí pé gbọ́rọ̀ nísìn. Èèyàn ò bẹ̀rù Ọlọ́run mọ́ alálùpàá ni ẹ bẹ̀rù. One blow seven die kill and go. Ẹ yòǹbó ànábì mọ́.
يا أيها الذين آمنوا.
Ẹ kú gbàlejò mi. Ìṣẹ́jú kan mo fẹ́ túlẹ̀ yìí. Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run.
وابتغوا إليه الوسيلة.
Adébáyọ̀ ẹ wá máa wá ní tẹ́ ẹ fi ṣe àkàsọ̀ síwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ní ayé tẹ́ ẹ bá lọ́run ayé yín ṣègbè náà nù. Jẹ̀mọ́ kí ni ó mú yẹn lálùkìyámọ̀? Ẹ jẹ́ nǹkan bíi mẹ́ta péré. Àkọ́kọ́ ń bẹ̀ ìdíkàlù sùúrù fil qulub ká máa fi ayé wa dùn ẹlòmíì nínú. Foundation yín tẹ́ ẹ dálẹ̀ ń tá a ṣe lẹ́ẹ̀mí sẹ́rọ̀ oúnjẹ tẹ́ ẹ̀ háì tálíkà ó gbà olówó ó gbà ẹni tí ó sọ tiẹ̀ nù náà ó gbà tí ò ní jẹ. Empowerment lẹ́ẹ̀mọ̀ sí níbí tó bá ṣe pé èèyàn mẹ́wàá lè fẹ́ fi sẹ́nu sẹ́ tẹ́ ra irinṣẹ́ fún lọ́dọọdún ẹ̀ mọ̀ sí báwọn. Inú ẹ̀ náà láti mú scholarship jáde pé ọmọ báyìí ọmọ báyìí àtúnadé level báyìí. Ọlọ́run ti dá yín láre. Afẹ́kẹ́ kọ́ ọkọ̀ yín sára àpáta torí mẹ́ta lólówó àkọ́kọ́ ọkọ̀ ara wọn sára omi bí bá ṣe hàn ní ó máa parẹ́. Òun lẹ́ni tó lówó tí òjò dára ẹlòmíì òun nìkan àti àwọn rẹ̀ ló dáná kó tó kú ló kọ rẹ̀ ò ti ní sí mọ́. Bàbá àwọn míì kọ́ tiẹ̀ sára yẹ̀pẹ̀ àti eérú yóò pẹ́ díẹ̀ kó tó parẹ́ àmọ́ yóò parẹ́. Àwọn tí wọ́n kọ́ tí wọ́n sára àpáta òun lẹ́ni tó bá sọ̀kalẹ̀ sára ọmọ mẹ̀kúnnù.
Ẹ wò ìyá kan ládùúgbò yìí, ẹ rẹ̀ rọ fún un. Tó bá sọ wọn mẹ́rin ló bí, ẹ ti bá tún wọn. Tó bá ya ọ̀lẹ, tó bá tún ta lókù. Empowerment nu. Látọdún lẹ́tì mọ program ẹ mọ̀ ra pamọ́ sílé, kò sí kú gìrì rà. Á wàá kó ẹ̀bùn kalẹ̀ báyìí. Ìwọ gbà, ẹ̀yin arúgbó bíi 10 ní ẹ gbà 50,000. Iyọ̀ lẹ́ẹ̀mọ́ ta ní, àlùbọ́sà ní, nǹkan nǹkan ní, àfẹ́kẹ́ sunkún kẹ́yìn alẹ́ yín. Ẹ bá mọ́ ọmọ òrukàn mẹ́ta wá, àfẹ́ tọ́ wọn kí wọ́n yàn kí wọ́n bá dolè. Bàbá tó yóò fi ní àlìkìyámọ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì tí àlìkìyámọ̀ fi dùn fún yàn, dá mi lóhùn.
وجاهدوا في سبيله لعلكم تفلحون.
Ọ̀sẹ̀ rántí. Ẹ béèrè ẹ̀kejì, ẹbí mi nítorí tọ́lọ́ téèyàn fi ní àlìkìyámọ̀ bẹ́ẹ̀ bá lè ṣe yóò da alislah foundation tẹ́ ẹ dálẹ̀ yìí, mo fẹ́ kẹ́ láwọn àáfàá nínú tí wọ́n mọ ṣàtúnṣe tó bá bàjẹ́ káàkiri. Ayé ti bàjẹ́ jìnnà o. Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀, ayé ti bàjẹ́ jìnnà. Sẹ̀rán ọmọ ọ̀dọ́ wọ̀nyí bẹ́ẹ̀ ṣe ń wọ̀nyí, wọ́n lọ́pọlọ, ẹni tí ó mójútó wọn ni ò sí. Bàbá àgbà Adébáyọ̀, tí wọn bá rẹ̀ ní mójútó wọn déédéé, ọpọlọ tọ́lọ̀ fún ọmọ tó fi lè gúnlé, tó fi lè jí òmò tẹ́ fi rí tó rápálá tó gbé búrẹ́dì lábẹ́ rẹ tó sì mọ̀. Ẹ má lu eléyìí ń pa orí rẹ pé ẹ lọ tún ayé rẹ ṣe ni. Reformation lẹ́ ṣe fún ẹ, tún ayé rẹ rà, ìràpadà lẹ́ ṣe fún kọ́pọlọ lè wúlò fún Islam. Akàsọ nìyẹn déwájú Ọlọ́run. Lára tẹ́ ẹ̀ máa ṣe obìnrin ló pọ̀ rẹ́gẹ́dẹ́ yìí, wọn ò lọ́kọ. Nísìnyí kò sọ́kọ. Lára tẹ́ ẹ̀ máa ṣe obìnrin ẹ̀sìn máa ti jú mọ́ níwọ̀n àṣì ọ̀dọ̀ mi máa ń kọ̀ béèrè wá, èmi nọ́mbà mi ní o, òun rẹ́ ni pè mí. Àá sì wọ ọkùnrin kan náà tó náà ti fẹ́ di òkú mọ̀rátà tí ò rẹ́ ni pè, ẹjọ́ mọ́ra wọn. Mo fẹ́ máa lọ ọ̀fà nu aago 6 ti lù.
Masha Allah.
Òun sì fẹ́ sínú lọ́nà, òun sì gbọ́dọ̀ fọkọ̀ sáré bíi tíjọ́ mọ́. Mo máa ń fọkọ̀ sáré gan tẹ́lẹ̀. Bàbá tó wá bí wọn, bàbá Ọlánìpẹ̀kun, mo wá gbà lára wọn jọ kan fẹ́ẹ́ ah lọ́nà Ìlọrin náà ni mo ti kánlẹ̀ fàfà Ìlọrin tẹ́lẹ̀, 45 minutes mo ti débì, mo sáré tààrà. Bàbá ní ìmọ̀, mo ní sáà, tomorrow is another day. Bọ́ọ̀ bá ti kú lọ́rọ̀ la ṣe o, èrè rẹ̀ pọ̀. Àtúbà ní tí ń tẹ slow díẹ̀díẹ̀, n fẹ́ sáré mọ́, ẹrù tí mo rú pọ̀. Ẹni tẹ́ di bá sì ń bá jà kì í dé fìlà tí ò wọrí, ìtura tó tún fìlà ṣe ni ó ti kán lọ́rùn.
وجاهدوا في سبيله لعلكم
Lẹ́ẹ̀mí Ọlọ́run tó tún dùn jù báyìí lọ.
آمين.